Àbí ẹ ti ra ṣùgbàgùn kákúkú kíkú fọmọ mi.
Okay.
Ẹ kíkúkú fọmọ tèmi ẹjọ báyìí nǹkan ẹ lọkẹ gbogbo ilé ẹja mi ń báyìí lórí Ọlọ́run kò ní fún báyìí.
Kí ni mo ò ṣe ẹ̀? Ìjókòó ò ṣe.
Ọmọ níyì, ọmọ lẹ̀yẹ, ọmọ làwòrán eré kékeré akin, ẹ̀yìn ló dà kókó. Lórúkọ Ọlọ́run ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ báyìí ló fi ṣẹ̀dá ayé. Kábíyèsí gbègbè ní akin awúwo má ṣe é gbé. Ọba lánàá, ọba lónìí, ọba ní ìjẹta, ọba títí ayérayé àìnípẹ̀kun, Ọlọ́run ọ̀rọ̀ tó gbénú ọmọ ènìyàn fọ́hùn. Àti lórúkọ gbogbo àwọn àgbààgbà tí ń bẹ lórílẹ̀ yìí, agọ́láǹfin ògbògbò ládéládé, gbogbo lóyè lóyè pátápátá, mo kí yín o. Àárọ̀ ìlú mojúbà yín, èrèlú ìlú, èrèlú ìlú mojúbà yín, ọ̀dọ̀fin ìlú mojúbà yín, ẹlọ́kùnrin lóbìnrin pátápátá, gbogbo ọmọlẹ́jà ilẹ̀ yìí àti gbogbo àwọn lóyè lóyè, ìjòyè tí mẹ́ta ìlú pátápátá porogodo, gbogbo ẹ̀yin ọmọ Odùduwà o, àtẹ̀wọ̀rọ̀ pátápátá, mo kí yín o. Àti lórúkọ ìgbìmọ̀ ìkànnì tá a wà nínú rẹ̀ yìí, bẹ̀rẹ̀ látòrí ọ̀gá wa gíwá ìkànnì yìí, Ọ̀mọ̀wé Akínkúnmi Àlàbí Ẹ̀yọ́, àti ọ̀gá wa tán ní sí ààtò gbogbo àti bó bá ṣe lọ sí nìkànnì tá a wà nínú yìí, Olúṣọlá Abáyọ̀mí Àjàlá, Àjàlá Alájà níbọn, àti lórúkọ àwọn tí àjọ pawọ́pọ̀ tayọ kóra wa wá sóde tòní lórí ètò Kékeré Akin yìí, ní pàápàá jùlọ ẹlẹ́wìrì mi tó bá mi finá nílé àárọ̀ ní ti ọ̀sán tòní yìí, Olúwafẹ́mi Odùfúwá, Fẹ́mi Oxygen, lẹ́mi ọmọ yẹn, ọ̀rẹ́ yín, àbúrò yín, olùkọ́ yín, oníbẹ̀rù ayọ̀, onígèlè ayọ̀, Táíwò Àdùkẹ́ Àdè, Kékeré Ẹ̀kàn, Kékeré Akin, ẹ̀yìn ló ń dàkúkọ ni mo fi kí yín káàbọ̀ àsórí ètò alálùbáríkà, ètò tó wà fún ìgbélárugẹ àṣà, èdè, ìṣe àti ìran Yorùbá nílẹ̀ adúláwọ̀, ètò àwọn kéékèèké, ètò àwọn akin tó yẹ pé wọ́n ń dáńtọ́ dáadáa, àwọn ọmọ kéékèèké. Lónìí tó jẹ́ ọjọ́ Àìkú àbí ọjọ́ 17 náà rèé, oṣù kẹsàn-án, a tún lè pè ní oṣù Ọ̀wẹ́wẹ́ ẹ̀, 2023. Mo kí yín o, ẹ kú kalẹ̀.